Lánàá, àwa fúnra wa la dá ọ̀tá lẹ̀ láàrin ara wa tá fi fẹ́ràn ara wa. Ṣùgbọ́n lónìí, a dá ọ̀tá lẹ̀ láàrin ara wa, ó wá ń jẹ́ ká máa múra wa lọ́tàá. Tẹ́lẹ̀, Yorùbá ò mọ̀ nǹkan tó ń jẹ́ aunty, wọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ uncle, wọn ò mọ̀ tó ń jẹ́ niece, wọn ò mọ̀ tó ń jẹ́ nephew, wọn ò mọ̀ tó ń jẹ́ cousin. Ṣùgbọ́n nísìnyí, Yorùbá ti mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tó ti mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, result ẹ̀ dẹ̀ leléyìí. Ìṣọwọ́ ta fi ń bára wa gbé ńsìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ti yàtọ̀ sí bá a ṣe ń bára wa gbé tẹ́lẹ̀. Lánàá, ohun tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun tó so wá pọ̀ ó ju orúkọ lọ. Tí n bá fẹ́ kọ́ nípa àṣà Yorùbá, òwe, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ó ní ọ̀dọ̀ bàbá tí mo máa ń lọ. Tí n bá dọ́dọ̀ wọn, mo máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n á lè ṣàlàyé àwọn nǹkan tí ò bá yé mi fún mi. Ó wá ní ọjọ́ kan, mo dọ́dọ̀ wọn, mo fẹ́ béèrè àwọn nǹkan kan. Wọ́n wá bá àwọn àtàwọn ọ̀rẹ́ wọn bí mẹ́rin, wọ́n ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni wípé ìṣọwọ́ ta fi ń bára wa gbé ńsìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ti yàtọ̀ sí bá a ṣe ń bára wa gbé tẹ́lẹ̀. Ìkan nínú wọn wá ń béèrè pé kí nìdí tó fi yàtọ̀? Bàbá tó wá ń sọ̀rọ̀ yẹn wá sọ pé wọ́n ní lánàá, àwa fúnra wa la dá ọ̀tá lẹ̀ láàrin ara wa tá fi fẹ́ràn ara wa. Wọ́n ní àwa fúnra wa la dá ọ̀tá lẹ̀ láàrin ara wa lánàá tá fi fẹ́ràn ara wa. Wọ́n ní ṣùgbọ́n lónìí, a dá ọ̀tá lẹ̀ láàrin ara wa, ó wá ń jẹ́ ká máa múra wa lọ́tàá. Wọ́n tún wá ní lánàá, ohun tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun tó so wá pọ̀ ó ju orúkọ lọ. Kò kàn ń ṣe pé torí pé a jẹ́ Yorùbá àbí torí pé a jẹ́ orúkọ ẹbí wa, nǹkan tó so wá pọ̀ nìkan nìyẹn. Wọ́n ní ohun tó so wá pọ̀ ó ju gbogbo yẹn lọ. Àwọn ìkan lára wọn ní à múra wa lọ́tàá. Èmi náà, ọ̀rọ̀ yẹn ń ṣe mí kàyéfì, àmọ́ gẹ́gẹ́ bí oníwádìí, èmi ò kí ń yára sọ̀rọ̀. Mo máa ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ni tàbí kí n yára béèrè ìbéèrè, máa ń farabalẹ̀ kí n gbọ́ nǹkan tó bá fẹ́ sọ. Nígbà tí wọ́n sọ pé àwa la múra wa lọ́tàá, ìkan nínú wọn wá ní pé lọ́nà wo la fi múra wa lọ́tàá? Wọ́n wá ní ká wò pé látijọ́, wọ́n ní ìwà ọmọlúàbí wípé bóyá à ń pọ́nra ẹni lé, à ń kíni, à ń ṣe ohun tó tọ́ fágbàlagbà, àgbàlagbà náà ń bọ̀wọ̀ fọmọdé, àwọn méjèèjì jọ ń bọ̀wọ̀ fúnra wọn. Wọ́n ní tẹ́lẹ̀, kò ń ṣẹbí wa nìkan la máa ń fún. Ní tó bá fẹ́ ṣìwà kan, tó bá fẹ́ hùwà kan nísìnyí, tó bá rágbàlagbà níbì kan, kódà kó mọ àgbàlagbà yẹn rí, tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, wọ́n máa pa àwọn àgbàlagbà wà ńbẹ̀ yẹn, má jẹ́ ká hurú ìwà yẹn o. Wọ́n ní ṣùgbọ́n ńsìnyí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní ìwà òtítọ́ òun lọ̀rẹ́ wa, irọ́ la mú lọ́tàá. Kéèyàn ṣòtítọ́, kó ṣòdodo, òun lọ̀rẹ́ wa, irọ́ la mú lọ́tàá. Ìwà ìrẹ̀lẹ̀ òun lọ̀rẹ́ wa, ìgbéraga la mú lọ́tàá. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, wá yà mí lẹ́nu pé so nǹkan tó ń sọ ni wípé kò ń ṣọ̀tá èèyàn, ọ̀tá ethics, moral, principle tó guide wa, n tá à ń ṣe ńsìn, ìkejì ìdàkejì ẹ̀ tá à ṣe, òun lọ̀tá wa, tá à gbọdọ̀ débẹ̀. Ọ̀rọ̀ kòbákùngbé òun lọ̀tá wa o, ọ̀rọ̀ tútù ní ká máa bára wa sọ. Òun lọ̀tá wa. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀. Wọ́n ní nísìnyí, ṣé nǹkan báyẹn ṣì wà? Wọ́n ní ẹ̀kejì ni wípé èyí tó jórúkọ wa nínú ẹbí nísìnyí, orúkọ lásán la bá tan. A à ní nǹkan tó ju orúkọ yẹn lọ ju pé à lágbájá ẹbí mi ni torí orúkọ tá jọ ń jẹ́. Wọ́n ní tẹ́lẹ̀, wọ́n ní nǹkan tó jẹ́ wípé àfojúsùn inú ilé yẹn, gbogbo wọn wọ́n ní papọ̀. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, ó lè jẹ́ pé ìdajì ilé yẹn lè máa ṣiṣẹ́ kan náà. Kódà ẹbí kan, wọ́n lè mọṣẹ́ kan mọ́ wọn pé àgbẹ̀ ló ń ṣe nínú ilé yẹn. Wọ́n ní tó bá dẹ̀ ti jẹ́ pé wọ́n ń ṣe àgbẹ̀, ìlànà tó fi ń ṣàgbẹ̀ yẹn, ọgbọ́n tó fi ń ṣàgbẹ̀ yẹn, kankan náà ló máa fẹ́ máa fojú sùn pé à lágbájá yìí o, ọmọ bàbá mi ni o, a tún jọ ń ṣiṣẹ́ àgbẹ̀ ni o, iṣẹ́ kan la jọ ń ṣe o. Identity wọn ti yàtọ̀ sórúkọ nìkan. À lágbájá báyìí o, nǹkan báyìí ni o, a tún jọ ń ṣiṣẹ́ ata ni o. Identity wọn ti yàtọ̀ sí orúkọ nìkan. Wọ́n ní ohun tó tún wà ńbẹ̀ ni wípé gbogbo terminologies tá à ń lò nísìnyí pé uncle mi ni, sister mi ni, wọ́n ní kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, pé bàbá Kétu, ìyá Òṣòdì, ìyá Ṣàngó, bàbá Bàrígà. Wọ́n ní gbogbo nǹkan tó wà nítorí pé ẹni tó bá ti tó, tí bàbá ẹ bá gbà lẹ́búrò àbí tí bàbá ẹ gbà lẹ́gbọ̀n, bàbá ni. Kò sí nǹkan tó ń jẹ́ uncle lágbájá, kò sí nǹkan tó ń jẹ́ uncle tàmẹ̀dò. Wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ìgbà témi náà wá délé, mo wá rò pé mo wá mọ́rọ̀ yẹn rò, mo ní ohun tí mo rí pójú òótọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ ni wípé tẹ́lẹ̀ lóòótọ́, lágboolé kan.
Àwa ẹbí kan, a lè nílé mẹ́rin, márùn-ún. Gbogbo ẹbí yẹn pátápátá, ìlànà ọ̀rọ̀ tó pa wọ́n pọ̀ kan náà làwọn máa ṣe. Wọ́n máa ń ríra wọn bí ẹyọ kan, bí òṣùṣù ọwọ̀. Níbẹ̀ náà la ti máa jọ máa jẹun, níbẹ̀ náà la ti jọ máa lọ sílé ìwé kan náà, níbẹ̀ náà lọ́ ti máa pè wá jókòó, sọ ìtàn ilé fún wa, sọ ìtàn ẹbí fún wa, nítàn tó jẹ́ wípé kò ń ṣètàn tó ń bẹbí jẹ́ o. Ṣùgbọ́n nísìnyí, ìtàn táwọn òbí ń pọmọ jókòó sọ fún wọn ní pé, "Ah, bàbá kinní kan, ọmọ ẹbí wọn ni o," wọ́n ní bàbá kinní kan, ah, ó ò tiẹ̀ fílẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀, kódà tá a bá rẹ́ni tó ń hùwà burúkú gan nínú ẹbí yẹn gan, àwọn òbí yẹn lè má sọ fún ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà témi náà wá jókòó, àwọn tí mo rí, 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 tí mo rí ńbẹ̀, nínú fọ́nrán míì tí màá ṣe, màá tún ṣàlàyé àwọn nǹkan tí mo jókòó, tí mo tún rò lọ́tọ̀ yàtọ̀ sí tí bàbá yẹn sọ, màá ṣàlàyé. Àmọ́ tẹ́ bá fẹ́ máa rí mi lójú amóhùnmáwòrán yín àti lórí ẹ̀rọ ayélujára yín, ẹ tẹ like, ẹ tẹ comment, ẹ dẹ̀ tẹ share. Àmọ́ tẹ́ bá fẹ́ máa rí mi lórí amóhùnmáwòrán yín àti ayélujára yín, ẹ tẹ follow. Ẹ ṣé tẹ́ ń follow wa, ẹ tẹ sójú ẹ̀.